Vibes fún mi beat yẹn.
Ọwọ́ tí ó gbò.
Ọwọ́ tí ó gbò, ó ń ka dọ́là. Ọwọ́ tí ó gbò, ó ń ka pounds. Ramanjago, Emperor Mo.
Torí bó ṣe gbẹ́sẹ̀ yìí lè sí bí láì pa mí náà.
Ó bẹ́ẹ̀. Tó bẹ́ẹ̀. Ẹ̀, tó bẹ́ẹ̀. Tó bẹ́ẹ̀. Tó bẹ́ẹ̀. Just lọ fún mi ní sísí, mo ti tọ́pẹ̀. Wérewére 1 2, mo ti káṣẹ̀. Àìpá tó wá bí wo bá mi hype ẹ̀. Ṣíṣà tó wà lórí tébù bá mi light ẹ̀. Àlàyé kọ́nẹ́ẹ̀tì, kó bá lè kọ́lẹ́ẹ̀tì. Olówó lọ́wọ́ kó fọ̀gẹ́tì. I know, wò sí. Kó bẹ́ẹ̀. Ọwọ́ tí ó gbò, ó ń ka dọ́là. Ọwọ́ tí ó gbò, ó ń ka pounds. Ramanjago, Emperor Mo.
Torí bó ṣe gbẹ́sẹ̀ yìí lè sí bí láì pa mí náà.
Ó bẹ́ẹ̀. Tó bẹ́ẹ̀. Ẹ̀, tó bẹ́ẹ̀. Tó bẹ́ẹ̀. Tó bẹ́ẹ̀.
Ọwọ́ tó gbò tó ka dọ́là tó fìlì ẹ̀. Àsè tó jà ojú dọ́sìn mú pìlì ẹ̀. Ọ̀ì, pẹ̀lẹ́ sùkùn ògolúwa ló ń bùkún. Owó là ná bí ọ̀gá dé o, gbà bí mẹ́rẹ̀gbà dé o. Yé wa jẹ́ kí n paste ẹ̀. Mo ṣe ẹlẹ́ ayé ló máa pick ẹ̀. Tóbi jújú ó na grace, wait vibes, pick up the pay.
Ọwọ́ tí ó gbò, ó ń ka dọ́là. Ọwọ́ tí ó gbò, ó ń ka pounds. Ramanjago, Emperor Mo.
Torí bó ṣe gbẹ́sẹ̀ yìí lè sí bí láì pa mí náà.
Ó bẹ́ẹ̀. Tó bẹ́ẹ̀. Ẹ̀, tó bẹ́ẹ̀.
Ló bẹ̀, ló bẹ̀.
Tó bẹ́ẹ̀. Tó bẹ́ẹ̀. Ọwọ́ tí ó gbò, ó ń ka dọ́là. Ọwọ́ tí ó gbò, ó ń ka pounds. Ramanjago, Emperor Mo.
Torí bó ṣe gbẹ́sẹ̀ yìí lè sí bí láì pa mí náà.
Ó bẹ́ẹ̀. Tó bẹ́ẹ̀. Ẹ̀, tó bẹ́ẹ̀. Tó bẹ́ẹ̀. Tó bẹ́ẹ̀. DJ SBJZ pẹ̀lẹ́ vibes fún mi beat yẹn stepping o correct issue money olẹ́nu lado ọmọ owó Obama èyàn àjọbí ISP oṣè dilamọ́nì gbogbo Dubai Abduldola gbogbo Dubai. Àwọn tí ó gbò wọn ka dọ́là, wọ́n dẹ̀ ṣọpẹ́, wọ́n dẹ̀ gbọ́pẹ́ lójoojúmọ́. Wọ́n mọ̀ ọmọ wọn jọ láwọn ọmọ òsì ẹ̀.